Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àti Àbíkẹ́ o àti whoever tó ń lé, all these people are better than you in so many ways. Àbíkẹ́ gan tó sọ tá ẹ̀ ń bú gan látọ̀lá rẹ̀, owó Àbíkẹ́ wà ní owó tó fi fún ẹ lóúnjẹ ní UK bẹ́ẹ̀ yẹn. Tí wàá owó ẹ bá dà, kílé tó lè fẹ́yàn ní UK? Ṣèbí ní UK bẹ́ẹ̀ ni nọ́ọ̀sì wà pẹ̀lú ìyàwó ẹ̀. So kílé tí wò lè fẹ́yàn ní UK tó jẹ́ pé ta ló ti fẹ́yàn? Tó bá yàn pé UK ò gbé ẹ kúrò ń bẹ̀ lọ sílùú bòmíì, ibi tí wọ́n ti mọ̀ ẹ́, because mi ìtẹ̀rù pé anybody gan wà bóyá kó máa gbé kámẹ́rà náà ló fi tẹ̀, bóyá ẹni tó yẹ fẹ́ lọ takú sí Nàìjíríà pẹ̀lú àlùjọ nìyẹn, bóyá kó lọ wẹ́ nìkan Nàìjíríà tó máa máa kó sí fún ẹ balabala balabala. Ọmọ, ah, ilé ayé ẹ̀ ò wù mí o. I'm telling you, ilé ayé ẹ̀ gan, mi ò gbàdúrà ilé ayé ẹ̀ fọ́ta mi, because ilé ayé, irú ilé ayé tó ń gbé kò ń ṣe ilé ayé tó tiẹ̀ tíyàn. Like only you, the same thing. Ìwọ náà, the same thing, problem tó ní pẹ̀lú Anamayowa nìyẹn. O ní the same problem pẹ̀lú Abe, o ní the same problem pẹ̀lú Bukky Jesse, the same problem pẹ̀lú Àbíkẹ́. Ṣé ìwọ nìkan ni? Ìwọ nìkan? Kò wá sẹ́nìkan kan tó kò sẹ́nìkan kan. Even gan eléyìí tá a pè ní ọlọ́mọ plenty gan, òun gan máa wà lórí show ńgbà mi tó máa bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. Àrí ibi tí wọ́n ti bọ́ ọmọ sọ̀rọ̀ rí. Bóyá tó bá máa bọ́ ọmọ sọ̀rọ̀ báyìí, bóyá ó lè ní ọmọ àbúrò ẹ̀, ọmọ kìíní kan ló máa gbé, ló máa sọ̀rọ̀, ṣùgbọ́n ọmọ sì tiẹ̀ ò rí gbé jáde. Ó kàn ń wá, ó kàn fẹ́ máa dalé onílé rú. Ṣé bóyá fẹ́ live life ẹ̀ tó máa fi kú lélẹ̀ wẹ́ okúkú lẹ́ni fi jọ náà ẹ sábọ̀d. But ọmọ, ah, I don't know. Mi mọ o n tí mo ní láti sọ nìyẹn, because ọ̀rọ̀ Dorcas.
Ó lágbára. Ta ló tún fẹ́ ganu?
Bukky Jesse.
Ta ló tún fẹ́ ganu sí?
Ó lè sọ̀rọ̀ Bukky Jesse dọ́là, ó lè sọ̀rọ̀ Bukky Jesse, ò lè ṣe anything. Ẹni tó gbé kìíní ẹ̀ ọ̀gàn jáde. It shows the kind of person you are. Wọ́n ní ẹ̀ńtẹ́ bá lè dẹ̀, ẹ̀ńtẹ́ bá lè dùnmọ́, ẹ̀ńtẹ́ bá lè dààmú la máa ń lẹ̀dùn. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe náà ò lè lẹ̀dùn mọ́ wọn, gbogbo ẹ̀ náà ló yí mú ẹ lọ́wọ́ yìí. Ordinary Anamáyọ̀wá gan ò lè lẹ̀dí mọ́. Wàá kàn máa wò pé bóyá torí pé o ní something, bóyá torí like Ẹlẹ́gbàá always say pé you are just a shadow to òjijì ní ẹ fàbíkẹ́. You just want to be like her. Ó máa wọṣọ báyìí, ó máa dàbí bọ́ọ̀lù tí wọ́n daṣọ bò. Wàá rí kúrú mọ́ntì, wàá rí kúrú mọ́ntì nínú aṣọ náà. You want to be like everybody. Ó dẹ̀ wùwà, ó wùwà tó lè fi be like anybody. Ẹ wo ayaba lẹ́gbàá. Àmọ́ nǹkan tó sì lè sọ pé I'm married and miss wà àlè yìí ẹ̀ nìyẹn. O ní àlè lọ àlè, ó kàn ní wọ́n lọ lóríṣiríṣiríṣiríṣiríṣi. O fẹ́ máa gbé kámẹ́rà kó wọlé tó máa dúró tiẹ̀. O dẹ̀ wá young boy kan, gbogbo wọn married men, àwọn tó níyàwó lé. Ẹ máa wo Ṣọlá yẹn náà ní tó jẹ́ pé ìyàwó òun ò lè fòun sílẹ̀. Tẹ bá lọ wò dáadáa, ìyàwó Ṣọlá gan máa ní nǹkan kan lórí Ṣọlá.
I can never go there with that your irun tó ṣe fún.
Ìyàwó Ṣọlá ó máa ní nǹkan kan lórí Ṣọlá.
O gbádùn.
That is why tí tó ṣe dàbẹ̀ pé kò lè fi sílẹ̀.
O gbádùn. So ẹ no, màá ti bẹ́ẹ̀ fà náà kó tó di pé bóyá ó gbẹnu sí i.
Ah, ọmọ, ọ̀rọ̀ ẹ̀ ó lágbára.
I can never go there with that your irun tó ṣe fún.
O gbádùn. O gbádùn. So ẹ no, màá ti bẹ́ẹ̀ fà náà kó tó di pé bóyá ó gbẹnu sí i.
Kí ló tó di fóònù?
Hmm?
Kí ló tó di fóònù?
Mo ń drive now.
Ìyàwó Ó kàn fi ìdọ̀tí, ó fi ń rẹ́rẹ̀ ẹ̀ lára ni. Ọlọ́run, ìdọ̀tí, ìdọ̀tí àánú ni ó ń lò kété, ìdọ̀tí àánú. Ìwọ kan ni wà máa rí sáwọn kan, wà máa láwọn kò ṣe kíní. Ìwọ gbogbo ẹ̀ ló bá ẹ ló bàjẹ́, ló ṣèdímọ́ ẹ lára. Ó fẹ́ ba ayé DKY jẹ́. Bó tiẹ̀ ṣe pé yẹn náà wáńkì wáńkì dùn mọ́ wèrè rẹ̀ ẹ. Ìyàwó ẹ̀ náà ti lọ. Òṣì òṣì jọ òṣì òjì òṣì, ó jọ bẹ́yìn méjèèjì múlẹ̀ bí ẹ̀gbẹ́ṣu ni. Ẹjọ́ ń ṣe wáńkì wáńkì tẹ́ pé ìyàwó DKY ó ká orí live chat ló ti ká pé wà á tiẹ̀ ẹjọ́ ń ṣe orí burúkú ń bẹ̀ ẹ́. Ó wá ti mọ́ ẹ lára ìwà burúkú, òṣì, ìwà tí ò da, ìwà ìdọ̀tí. Ìwọ kan lá ní máṣá, ìwọ kan ní sérékoté, ìwọ kan ní nǹkan àlejò, nǹkan tó ń pè sérékoté.
Kí ló tó di fóònù?
Mo ń drive now.
Àní máa
But it's not safe.
Ẹ bó ṣe ń sọ̀rọ̀.
Mo ṣàgbé sórí ẹsẹ̀.
Ó kàn ń dínkù.
Kò síbi tó lè hang ẹ̀ sí.
Sórí anger wà, bọ̀ anger tó wà ó máa wà.
Ẹni tó bá ń ṣe ibi, gbogbo iwájú ẹ̀yìn ló máa fi kíyèsí.
Ṣé ẹ mọ ìdí tó fi ń béèrè kínní yìí lọ́wọ́ Ṣọlá? Torí kó máa screen record ẹ̀ ọ́ gbogbo ọ̀rọ̀ tọ́jọ́ ń sọ, ẹ gbọ́ dáadáa.
Kí ló tó di fóònù?
Hmm?
Kí ló tó di fóònù?
Mo ń drive now.
But it's not safe.
It's not safe.
Mo ṣàgbé sórí ẹsẹ̀.
Kò síbi tó lè hang ẹ̀ sí.
Ṣé o rí hanger wà bọ̀, hanger tó wà, ó máa wà, ó wà horizontal ẹ̀, àbí kí náà ń pè ẹ̀, ah, kí náà?
Wọ́n tà gbé síbẹ̀ náà, at least it's safe.
Ó máa wọ, ok, jẹ́ kí n gbé sí, ó máa wọ horizontal.
Ayé ẹ̀ ń já safe tó ń sọ yẹn, má rò pé bí àwọn yẹn ń drive o. Safe tó ń sọ ni pé má screen record mi, ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn nasty word tá à ń sọ yìí, má jẹ́ kó wà ní àkọsílẹ̀. Ìyẹn dẹ̀ ń ṣe, ìyẹn dẹ̀ ń ṣe gbogbo ohun tó ń gbogbo torí ẹ̀. Má sọ pé ìwọ ló gbọ́n jù, gbọ́n jù, ọgbọ́n gbọ́n jù, a máa mọ́ lọ́gbọ́n gọ òun rè.
I will be, my face will not be, ṣé landscape àbí landscape àbí kí náà ń pè?
Ó máa wà like this.
Yes, the anger I have kì í ṣe straight anger, is anger.
Síbẹ̀ jákúrò ó fi sí.
Jọ jẹ́ ká máa sọ̀rọ̀ sọ́kùtò tá à ń sọ lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ sọkúsọ.
Ìyẹn ló jà jù jọ.
Ọmọ yẹn ọkùnrin yẹn, ọmọ yẹn ṣọkùnrin lọmọ yẹn, ó jẹ́ débi pé, oh my God. Just looking at you in the video now.
Emmanuel.
I don't know the name.
Emmanuel.
Ẹni tó ní òun fẹ́ marriage man yẹn o, but ó mọ̀ pé ó ní ọmọ. Mò ń jọ point ni o.
Chai, it's too much. Ó jẹ́ jù.
Jimmy strong.
Ah.
So tó bá rí okó mi, o ò lè sọ̀kẹ̀ pẹ̀lú irun yẹn, àbí?
Ọlọ́run máa jẹ́ yìí, what the fuck?
Shut up, irọ́ ni. Ó bẹ̀rẹ̀, ó ní what the fuck. Ṣé
Ó dà ń bọ̀ lọ́nà.
Ṣé o máa rántí irun tó bá le tán ni?
Ó lọ́wọ́ kí ọ̀rẹ́.
Oh my God.
Bàbá.
Ẹ jẹ́ bá mi rewind bẹ̀rẹ̀ sẹ́yìn díẹ̀.
Bàbá mi rí wọn.
Shut up, irọ́ ni. Ó bẹ̀rẹ̀, ó ní what the fuck. Ṣé
Ó dà ń bọ̀ lọ́nà.
Ṣé o máa rántí irun tó bá le tán ni? Ó níbo ni mo lọ? I'm going home.
Oh, from work?
Yeah, from work, yeah. Mo ṣe kúrò níbi iṣẹ́ ni. Ah, ọmọ is cold. Ah, ní sùúrù, ó sọ wípé tó bá rí irun bí okó mi, ò ní là. Shut up, irọ́ ni. Ó bẹ̀rẹ̀, okó mi, ò lè sọ̀kẹ̀ pẹ̀lú irun yẹn, àbí?
Ọlọ́run máa jẹ́ yìí, what the fuck?
Tó bá rí okó mi, ò lè sọ̀kẹ̀ pẹ̀lú irun yẹn, àbí?
Ọlọ́run máa jẹ́ yìí, what the fuck?
Shut up, irọ́ ni. Ó bẹ̀rẹ̀, ó ní what the fuck.
Ó dà ń bọ̀ lọ́nà.
Ṣé o máa rántí irun tó bá le tán ni? So tó bá rí okó mi, ò lè sọ̀kẹ̀ pẹ̀lú irun yẹn, àbí?
Ọlọ́run máa jẹ́ yìí, what the fuck?
Shut up, irọ́ ni. Ó bẹ̀rẹ̀, ó ní what the fuck.
Ó dà ń bọ̀ lọ́nà.
Ṣé o máa rántí irun tó bá le tán ni? Jimmy strong.
Ah.
So tó bá rí okó mi, ò lè sọ̀kẹ̀ pẹ̀lú irun yẹn, àbí?
Ọlọ́run máa jẹ́ yìí, what the fuck?
Shut up, irọ́ ni. Ó bẹ̀rẹ̀, ó ní what the fuck.
Ó dà ń bọ̀ lọ́nà.
Ṣé o máa rántí irun tó bá le tán ni? Ó níbo ni mo lọ? I'm going home.
Oh, from work?
Yeah, from work, yeah. Mo ṣe kúrò níbi iṣẹ́ ni. Ah, ọmọ is cold. Ah, ní sùúrù, ó sọ wípé tó bá rí irun bí okó mi, ò ní là.
Ẹ tún dá sí yẹn ká tó wá lọ sọ́dọ̀ ẹ, wá dá sí yẹn ká tó bọ́ sí orí ìkíní.
Lẹ́gbàá.
Àfi sùúrù.
A máa ṣe nǹkan kọ́lọ́n kó ṣàánú wa o. Oríṣiríṣi èèyàn ló wà nílé ayé. Ṣé pẹ̀lú bó ṣe wà nílé ọkọ yẹn náà ló tún ráyè bá lè sọ̀rọ̀ bẹ́yẹn? Ọlọ́run á tọ́jú ẹ̀, Dorcas. Ọlọ́run á bá wa wò ẹ́, Ọlọ́run á bá wa dá ẹ sí. Torí ilé ayé ẹ̀ kò Ohun mi, Ọlọ́run ń gbọ́. Èèyàn gbọ́dọ̀ máa ṣe báyìí. Téèyàn bá ń yàlè gan, tó bá nọkọ gan, tó bá ń yàlè gan, ayé ọkùnrin yẹn gan ò lè dà. Ìwọ gan fún ara ẹ gan, tó bá ń ṣàgbèrè àgbèrè, ayé ìwọ gan ò lè dá. Gbogbo nǹkan máa máa dàrú fún ẹni. Ò ṣe gbé kámẹ́rà pàlà àwọn ọkùnrin ọlọ́kùnrin. Báwo ló fẹ́ gbọ́jà lẹ̀ tó fẹ́ tà? Ó lè ta, ó lè ta. Obìnrin tó bá yan àlè tójú ẹ̀ ò gbébì kan, kò sí nǹkan tó lè dáwọ́lé, kò lè yọrí sí rere, kò lè yọrí sí rere kan. Tó o bá ti parẹ́, wàá pẹ́ ní tó sọ pé òun fẹ́. Bí ilé ayé ṣe rí nìyẹn. Kò dìgbà tí èèyàn bá lọ lé babaláwo tó bá lọ, ìwọ gan pé àǹkankan ṣe mí, ìwọ gan kọ́kọ́ yẹ ọwọ́ ẹ̀ wò, ṣé ìwọ gan wà straight? Because most obìnrin mi gan á máa ní ẹ àwọn nǹkan ò lọ déédéé fáwọn, nǹkan ò lọ déédéé fọ́kọ. Ìwọ gan fún ara ẹ̀, ṣe ó ti yẹ iṣẹ́ owó ẹ̀ wò? Báwo ló ṣe fẹ́ gbọ́jà lẹ̀ tó fẹ́ ta? Ó lè ta, òun ló máa end up sí tó fi máa sọ pé ó fẹ́ ba ayé aláyé jẹ́. Ẹ́ ó máa end up sínú gbogbo nǹkan bẹ́ẹ̀ náà, because wọ́n gan fún ara ẹ̀ ò wá truthful síra ẹ̀. Bíi pé kò máa bọ́kùnrin ọlọ́kùnrin gbé kámẹ́rà, wo bó ṣe lé iṣan mọ́ Mr. Lawan ọkọ Lizzy, wo bó ṣe lẹ iṣan mọ́ àṣewọ́ náà. Èyí tó jù yẹn gan ni wọ́n gan ṣe. Lẹ́yìn ìgbà tó bá parí show Lizzy tán, ìwọ gan lọ gbé kámẹ́rà lálẹ́. Gbogbo ìgbà tó ń ṣe show Lizzy, òun fẹ́ Ṣẹ́gun, òun fẹ́ Ṣọlá. Bàbá dẹ̀ sì ń dó ẹ, o sì ń record bàbá, òun send ẹ̀ sí Ṣọlá. Ó dẹ̀ tó bá dẹ̀ ti di láàárọ̀ mọ́sàn-án, wàá jókòó, wàá sọ̀rọ̀ Mr. Lawan dáadáa, bíi pé màá yẹn nìkan ló kọ́kọ́ fáwọn èèyàn rí Nàìjíríà. Àbí ṣé ẹ̀yìn ìgbà tó ṣe show fún wọn tó ṣàlárí orí TikTok, tó máa rá àwọn tìyálé tìyàwó tó máa bọ́kọ wọn jó, wọn ò torí ẹ̀ para wọn nà. Bàbá mi, ìyàwó mẹ́ta ló fẹ́, màámi ò torí ẹ̀ kú. Lẹ́yìn ìgbà tó fẹ́ màámi tán, ìyàwó mẹ́ta ló fẹ́. Ìwọ yìí, gbogbo nǹkan tó máa sórí íńtánẹ̀tì, tó máa sọ pé àwọn èèyàn kan ṣe kíní kan, ìwọ gan ṣe jù bẹ́ẹ̀ lọ́nà. Ó ní iye ọdún tó fi ṣe wáńkì wáńkì pẹ̀lú KB tẹ̀fíjọ́ ń bọ́ pátá. Kí nìyẹn máa ń pèrè ẹ̀ nà? True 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 sayer.
Keep it honest.
Tẹ̀fíjọ́ bọ́ pátá ara yín. Keep it honest.
Keep it honest.
Keep it honest. Ìyẹn ò keep it honest. Ìgbà tẹjọ́ ń bọ́ pátá ara yín, tẹjọ́ ṣe bọ́ pátá, mi ò bọ́ pátá, bọ́ ṣòkòtò, mi ò bọ́ ṣòkòtò, tẹjọ́ tẹjọ́ tẹjọ́, èmi ò rírú ẹ̀rí. Ìwọ wà London, òun wo kóyàn tó wà l'Amẹ́ríkà. Nígbà tí yẹn bá wá come tán, á wá come sọ́wọ́ ara ẹ̀, ẹ wájú á máa wora yín, ìwọ náà máa fọwọ́, wàá máa ṣe fi káròdì. What a life! O dẹ̀ fẹ́ ká yí ẹ dá. Báwo láyé ẹ ṣe fẹ́ dá pẹ̀lú bó ṣe ń ṣe yìí? Gbogbo legacy ẹ tó múlẹ̀ yìí náà, ṣé tó bá dijọ́ kan, ṣé ọmọ yẹn ò ní dàgbà, kò ní gbọ́ gbogbo legacy ẹ yìí? Irú ayé wo nìyẹn? Obìnrin tí ò bá ti wà truthful sí àwọn tó bá ń tẹ̀lé gan àti fún ara ẹ̀ gan, òun gan ò lè ṣoríire. Tó bí ojú obìnrin ò bá ti gbébì kan, tó jẹ́ pé tó bá ti rọ́kùnrin kan báyìí, àfi kó wo pint wọn bíi tẹ́sà bọ́ọ̀dù. Bí yẹn bá pàdé ọkùnrin kan lẹ́nìí, bó ṣe máa gba pátá díẹ̀ ló máa ronú. First tó máa kọ́ wò ní oko ẹ̀ẹ́rọ́kùnrin, oko wọn lẹ máa kọ́kọ́ sáré máa wò ẹ̀ látòdìdí Canada. Tó bá jẹ́ pé iṣẹ́ yẹn jágbà yẹn ló máa wọ plane lọ́nà, á wọ plane, á lọ dó Ṣọlá, because ìgbà tí ìyàwó Ṣọlá tí ó fẹ́ ṣe kinní yẹn tí ò rí ṣe gbà yẹn, ó gbé show yẹn lọ fún Yèyé Oge tó gamos, tẹ bá rántí. But woman yẹn kò dárúkọ ẹ̀ ní, but woman yẹn jáde several times pé ìwọ tó ń pèrè ní blogger, tó ń pèrè ní blogger, tó wà ní London, tó ń disturb marriage èèyàn kan ní Canada, wọ́n ti mẹ́jọ ẹ̀ wá o. But woman yẹn ò là mọ́lẹ̀. Mo ṣàwọ̀ pé ta ni woman yìí ń bá wí? Àṣòwò ló ń bá wí ńgbà yẹn. Wọ́n ti gbé kámẹ́rà jìnnà, wọ́n kúrò ní London, wọ́n lọ Turkey. Ọmọ ọkọ ọlọ́kọ ìyẹn náà, Ṣẹ́gun tó ti fẹ́yàwó méjì, ó ní Dublin, ó ní London, òun ló tún tẹ̀lé lọ Turkey. Tẹjọ ló ń gba hòtẹ́ẹ̀lì fúnra yín. Wàá dẹ̀ máa bá àwọn ọkùnrin kọjá pé wípé wọ́n ń ṣàgbèrè. Èwo ni wọ́n ń ṣe yẹn? Ah, mi mọ bóyá máa ń sùn, mi mọ bóyá ń ronú. I don't know, I don't know. Mi anyway náà, bóyá ó depend lórí àyàn tí ọba ń bá ṣe, because mo rò bóyá àwọn tó ń bá ṣe gan, bóyá àwọn ọ̀lọ́pọlọ bíi tiẹ̀ ó ló jẹ́ kó máa hùwà bó ṣe wùwà ẹ̀. Àbó orí ya control ẹ̀. Ayé ìgbà táwa ṣe kéré táwa Nàìjíríà, báwo lè fẹ́ ṣe, báwo lè fẹ́ mọ́kùnrin méjì wá? Mummy mi, ojú àlejò yẹn ni màmí ṣe máa disgrace yẹ. Ọkùnrin ti wá mi wá lérí tí mo tí èèyàn kan ní ẹ pẹ̀lẹ́ mà ẹ, tí mò ń sin èèyàn kan lọ, mummy wá ní ẹ pẹ̀lẹ́ o, ẹ fẹ́ ṣàlejò lọ? Mo ní ẹ.
Ẹ má wàá pẹ́ o, torí tẹ́lómi bá wá yín wá ojú àlejò yẹn ni mummy mi ṣe sọ. Mummy mi á disgrace yẹ, gbogbo ayé ló máa rí ẹ. Bọ̀ ìyá ẹ, torí pé wọ́n ló ń bọ̀, ìyá ẹ ò lè, ìyá ẹ ò lè sọ̀rọ̀. Gbogbo ìgbà tó ṣe wáńkì wáńkì yẹn, ṣé ìyá ẹ ti kú? Ìyá ẹ wà láyé náà. Tí Ṣọlá ń disgrace yẹ, ìyàwó Ṣẹ́gun náà tún pè, gbogbo wọn á fi ẹ́ ṣẹlẹ́yà. Ìwọ ìlú wa bọ̀tà ló wá ní ẹ ló wá ní commissioner of kìnnìkan kìnnìkan ṣàgbèrè, èèyàn kan ṣàgbèrè ọmọ mi mọ́. I don't know. Ọ̀rọ̀ ẹ̀ ń gbà mí, mo kàn máa wò ni pé ṣé normal normal life ó yẹ káwọn èèyàn máa, ó yẹ kéèyàn máa hùwà báyìí? Because ìwé ń gbà mí, màá kàn wò pé, ah, ṣọmọ yìí wà òkè, ṣé kìí ṣe pé nǹkan kan bíi mental health, ṣé kìí ṣe pé o ní problem? Àbí Ọlọ́run mi ìṣeré lẹ́gbàá, ṣé tẹ bá jókòó gbàgbé, ṣé ẹ̀ kí ń ro ọ̀rọ̀ ẹ̀ ni pé àbọ̀mọ yìí ní nǹkan kan ni?
Èmi ò ń Èmi ò ń ro ọ̀rọ̀ ẹ, ọ̀dọ̀ ẹ náà lèmi ti rí gbogbo àríṣà ìnà.
Àbí nǹkan disturb? Ẹ because ẹ wò pé tó bá rí Àbíkẹ́ lẹ́nu, bóyá Àbíkẹ́ kọ̀ ó kàn rí pẹ̀lú èèyàn kan, ẹni yẹn ti ń dún Àbíkẹ́. Tó bá ti rí Àbíkẹ́ pẹ̀lú àwọn tó ń fọ́ wọn lẹ́nu nìyẹn.
Ẹ rí nǹkan tó ń pè má Àbíkẹ́ ni ọ̀dọ̀ ọba ló ń pè sí náà, ọ̀wọ́n kọmíṣánná. Ẹ wo gbọ́n tá à ń play látàárọ̀ yìí.
Pé Àbíkẹ́ fọ́ba, Àbíkẹ́ o make sure pé o lọ síbẹ̀, o ṣáà make sure pé o fẹ́ lọ síbẹ̀ yẹn. Ṣé wọn náà fẹ́ lọ dọ́ba ni?
Olè.
Gbogbo ohun tá à ń sọ yìí, Ṣe bí gbogbo nǹkan ọ̀rọ̀ yẹn, in fact, ṣe bí gbogbo ẹ̀ là ń play látàárọ̀ yìí, gbogbo kinní tó yẹn, àwọn ìwà tó ti wù òun là ń play látàárọ̀ yìí.
Ẹ ṣó.
Ẹ sọ ìtó bá ìgbà mu nínú gbogbo nǹkan tá à ń play látàárọ̀
A máa kó àwọn èèyàn pé wọ́n ṣàgbèrè. Ìwọ kẹrẹ, I'm with my husband, I'm with my àlè yìí ẹ̀. Ó ní iye ọdún tó fi ṣe show fún mọ́mi fún mi Beauty World bó ń ṣàgbèrè pẹ̀lú ọkùnrin ọlọ́kùnrin. Ìwọ kẹrẹ, ó fi lọ́dọ̀ lẹ́ olóńdún àlùjọ. Ń gbọ́, am I hungry for sex? Ń gbọ́, ṣàkóso ọkọ̀ra wa lánàá.
Nìkan ni Ṣẹ́gun tó lọ ká mọ́ kínní Bímbọ́ Ṣòǹdé nǹkan, olórí burúkú ọmọ òfò tó gbé lọ sí Ngàmà, bíbó ló gbé Ṣẹ́gun lọ.
Wọ́n lọ Turkey, wọ́n lọ Liverpool.
Ẹ Liverpool.
Wọ́n kọ́kọ́ lọ Liverpool, after Liverpool lọ Turkey.
Lẹ́gbàá, ṣé don't forget ẹ, Sọjí náà ṣe ṣóò fún o, gbogbo ẹ̀ lámà bíbá ẹ̀ tí Sọjí yẹn á máa play lọ́la, orí ẹ̀ máa burú.
Ìwọ yìí ló máa bọ́ta, ló máa sọ pé èèyàn kan ṣe kíní kan, the same thing yìí náà, ìwọ dẹ ó dẹ̀ ń ṣe worst lábẹ́lẹ̀, worst. Ó ní máa ń sọ fún sọ̀rọ̀ mi, nǹkan tó o bá ti lè gbà, má ṣe fún yàn o. I used to tell him that.
Awareness ọ̀rọ̀ ìyá àbèjì làwa gbé dání, ṣó tí eyín gbogbo àwọn nǹkan yẹn làwa máa fi ṣe awareness fún àwọn tó lọ gbé ọ̀rọ̀ fún àti Nigeria Police, kó lè fi mọ ìwà tó ti Kó lè mọ irú èèyàn tó jẹ́, ṣó tí eyín?
Bàbá lè mọ́rú ẹni tó jẹ́.
So justice tó fẹ́ gbà yẹn á lè tètè yà kíákíá tó máa fi fún ní justice.
Wọ́n lè yà dáadáa dáadáa ló máa rí gbà.
Ẹ so á lè rí justice yẹn gbà kíákíá.
Ohun tí mò ń bu tí òun rùn ṣá. Wọ́n ń wẹ̀ láwò sunkún, ń wo rẹ̀ láwò rẹ́rìn.
Owó tó fẹ́ gbà lọ́wọ́.
Gbogbo ọ̀rọ̀ ayé ẹ̀, bó ṣe ń rùn, wó bó ṣe ń rùn, ó ń rùn dirty thing, dirty thing. Àwọn ìyàwó, àwọn ọkọ lé ìyàwó lé wàá báyé wọn jẹ́. Ìwọ kan náà wàá gbé wọn wá, wàá wá ṣe ń tábí olórí burúkú fún wọn, wàá gbomi lójú wọn nígbà tó ti báyé ọkọ wọn jẹ́, wàá gbomi lójú wọn lórí ṣó olórí burúkú tó ń ṣe, wàá máa rẹ́rìn-ín kà.
Àyàbá ṣe mọ̀ pé tí ó bá jẹ́ pé àwọn èèyàn tètè call Ṣadé Elikoza ọ̀dà ni. Ó fẹ́ bẹ̀rẹ̀ ṣòfò ọmọ yẹn ń gba ọ̀rọ̀ bọ̀bọ̀ ti the last one yẹn.
Ayé Ṣadé jẹ́.
Ó fẹ́ bàjẹ́ finally. Tó bá yẹ pé àwọn èèyàn sáré pé ọmọ yẹn pé má sọ̀rọ̀ o, má sọ̀rọ̀, ọ̀rọ̀ adákẹ́ o. Ó ṣe mọ̀ pé ńgbà yẹn ọ̀rọ̀ Lizzy ó ti ń die down.
Ó ní.
Bí ti Ṣadé ṣe jáde nìyẹn.
Ìkà.
Useless boy yẹn náà wá lọ sí ṣọ́ọ̀bù yẹn náà fẹ́ lọ ra aṣọ yẹn náà fẹ́ lọ gbé ṣòfò gbà tí Sọjí fi lọ record ẹ̀, ṣó ti yé yín? Ó fẹ́ retaliate padà. Ó fẹ́ bẹ̀rẹ̀ ṣòfò ọmọ ìwà tó ṣe ṣọ́ọ̀lá kiri tó ṣiṣẹ́ lẹ́kẹ̀ẹ́ tó ní pọ́ ọmọ yẹn ò dáhùn báyìí. Ó fi ṣó yẹn lẹ̀.
Ó tún fẹ́ ṣe lẹ́ẹ̀kẹta, ìkà.
Ẹ ó tún fẹ́ ṣe lẹ́ẹ̀kẹta.
Ó ń gángan la bá tẹni jẹ́, òkété gángan la bá tẹni jẹ́, Dorcas.
Pẹ̀lú gbogbo nǹkan tọmọ yẹn ti went through, ó sì fẹ́ padà wá fún.
Ẹ nà.
I think she has a obsessed with people that they are beautiful. Ayaba ṣe mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti rí obìnrin tó fine, tó mara mú, tóbìnrin yẹn dẹ̀ set, ó tún ní problem pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ni, ó tún máa ń ṣèlara tó bá ti ní pé wọ́n tún ní ṣọ́ọ̀bù, nǹkan kúnnú ṣọ́ọ̀bù wọn. Ṣe mọ̀ pé Ṣadé ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ tó set, ó níṣẹ́ lọ́wọ́.
How dare kọkùnrin máa gba owó bẹ́ẹ̀ lọ́wọ́ obìnrin, tó máa treat obìnrin bẹ́ẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ fẹ́ dúró tì lẹ́yìn wípé ah, nǹkan tó ṣe yẹn ó right.
Ó fẹ́ ba ayé Ṣadé
Nǹkan tó ṣe yẹn ó right. Ẹ wò gba COVID náà, bọ̀bọ́ yẹn mú gbogbo owó Fọlá, ó lọ gbà á, ó gbowó COVID business ńgbà yẹn, ó gbà á. Ìwọ́de tí wàá fẹ́ bọ́ tó tí wàá fẹ́ dúró tí bọ̀bọ́ yẹn pé wẹ̀, ó gbà á, ó gbà á náà nìyẹn. Ah!
Ẹ̀rù òkété bà mí o.
Tó bá yẹ pé ó ṣe ṣó yẹn jù bẹ́ẹ̀ lọ ni mo mọ̀ pé bọ̀bọ́ yẹn máa do, because alágbèrè ni bọ̀bọ́ yẹn tẹ́lẹ̀.
Ṣe olóò ti fẹ́ kò ti wọlé sí lára ìgbà yẹn ló ń sọ fún Sọjí pé à, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n tó lè do tó máa fún jàlámì àpàtà dídò.
Ẹ because bọ̀bọ́ yẹn náà, kò sẹ́ni tí bọ̀bọ́ yẹn náà ò lè dò, kò sẹ́ni tí ò lè dò tiẹ̀.
Ṣẹ́gun Núgà kọ́ ni Ṣẹ́gun, ṣe bí Ṣẹ́gun Núgà ni.
Ẹ ìyẹn gangan ló ń pè é tó fi ń pe bàbá Florida ní gigolo. Àwọn yẹn gangan bá Baddest gigolo ni wọ́n, baddest gigolo ni wọ́n.
Wọ́n gangan ni.
Ẹ ta ló bí ẹ náà? Ta ló bí ẹ? Ò lè túra ẹ bí oyin oyin ṣe ẹ.
Ọmọ lásán tó Ó máa ṣe ṣòfò yèyé mẹ́sàn-án, àárọ̀ ọ̀sán alẹ́, àárọ̀ ọ̀sán alẹ́.
Ẹ àṣekínní yẹn náà, ìwọ náà ń ṣe lábẹ́lẹ̀. Àṣẹ òǹdó òǹdó òǹdó, o ti ń wákìwákì àlùjọ lórí fóònù.
Agbé kámẹ́rà, àlùjọ náà ti yó lọ, ó ti ṣe wáńkì wáńkì wáńkì, ó ti dẹnu sílẹ̀.
Ìyẹn ṣe wákìwákì yẹn léyàwó ẹ lọ lórí wákìwákì.
Dáadáa, àfìgbà tó fojú rí ẹ rádísìn, ó wá gbé ẹ lọ tàbàyè. Tí Princess mo pé tún ní kó o fi sílẹ̀, o tún lò ní fi sílẹ̀. You are going to gbẹ̀rígbẹ̀ lẹ́yìn ìgbà tó kó yẹn dùn mọ́ ẹ, tó tẹ́ dóra yín dànù, tẹ́ fóra yín lẹ́nu.
Ìwọ ló wá accuse.
O tún fẹ́ tẹ̀lé lọ gbẹ̀rígbẹ̀ lẹ́yìn ìgbà tó rógbó ti ṣiṣẹ́ nínú ayé ẹ.
Ìwọ ló wá accuse mú ìwà ipé mú ìwà ní girlfriend.
Àwọn máa sọ pé àwọn kan wọ́n ń ṣe kinní kan. Ṣé ọ̀rọ̀ tiẹ̀ dùn lẹ́nu ẹ pẹ̀lú
Gbogbo nǹkan tá a kà sílẹ̀ yìí náà.
Dr. Muiwa, ọ̀rọ̀ dùn lẹ́nu ẹ, Prince Muiwa, ọ̀rọ̀ dùn lẹ́nu, orí ẹ dàrú àti wọ́n àti Tòkunbọ̀. Tí Tòkunbọ̀ bá gbé kinní yẹn jáde, orí ẹ burú.
Pẹ̀lú gbogbo nǹkan tá a kà sílẹ̀ yìí náà, ìwọ yìí tún sọ pé mú ìwà náà ó ń ṣá normal normal nìyẹn ní Nàìjíríà.
They don't wọn ní fact, they don't have evidence, because tábà máa ṣe ṣìá méje fún wa àti Tòkunbọ̀, wọn á ní kẹ́ lọ mú evidence wá, tẹ́ ẹ̀ bá rí ẹ dáràn.
Normal normal tiẹ̀ nìyẹn fọkùnrin Nàìjíríà. Ara fọ́ọ̀n lọ́kà sí. Orí fọ́ọ̀n lọ́kà sí. Kí ni tiẹ̀? Ẹ gbogbo àwọn tá a ti kà sílẹ̀ ń sìn, wọ́n ti lé ní mẹ́rin sí márùn-ún lórí ìwọ nìkan láàrin ọdún 4.
Sister Sharon Love, thank you.
Gbé kámẹ́rà wá
Sharon Love. Last King, ṣé ẹ ní tẹ́fẹ́ gbọ́ àwọn dá sí ni ká tó bọ́ sórí topic mi?
Ẹ jọ, ẹ bá wá Láyọ̀ o.
Láyọ̀.
Mo mí sí Láyọ̀.
Láyọ̀ máa tó dé, Láyọ̀ máa tó dé, ẹ yẹ ká ṣe sùúrù, Láyọ̀ máa tó dé. Gbogbo wa la miss ẹ̀ pátápátá.
Mi tiẹ̀ mọ̀ pé ọ̀kan ó máa ń wo Láyọ̀. Lẹ́ni yẹn wá bá mi bí iṣẹ́, ó ní, "Are you on Facebook?"
Mommy Star, thank you, ma.
Do you know is she a lady or a guy? Mo ní who? Ó ní, "It's called Láyọ̀." Mo ní, "Ah, Láyọ̀ stubborn." Mo ní, "Ah, do you know him?" Ó ní, "I don't know, maybe she or he." Ó ní bọ̀ òun ò rí péjì ẹ̀ kí bá òun wá aṣọ ti ṣe. Ah, mo ní Láyọ̀ ti lọ àrí Láyọ̀.
Ó ti gbé péjì pamọ́. Ẹ ṣé sà, ẹ ṣé mà o. Thanks for the gift, ma.
Ó ga lẹ́gbàá, ẹ máa bẹ́tò lọ.
Yeah.
Àwa kan ní.
I will call you later. Jọ̀wọ́.
Mo ń bọ̀. Ẹ jẹ́ ká bọ́ sórí ilé. Ẹ bá wa power tap, ẹ bá wa power tap Facebook, love and like, love and like, ẹ share ẹ, ẹ bá wa share ẹ. Thank you, Sister Sharon Love, thank you, thank you for the gift, thank you for the gift. Láyọ̀ ti lóyún fún bàbá lẹ́gbàá. Yèyé Jane máa bẹ̀rẹ̀ sí pariwo sí i. Ó yá, ẹ jẹ́ ká.
Ṣebí àbèjì ti bí bèjì, kí àbèjì ní sùúrù o, Láyọ̀ ló wà lójú ọpọ́n o.
Bẹ́ẹ̀ni, Last King, ṣé ẹ tí bọ, ẹ tí sọ kankan báyìí? Because tá a bá bẹ̀rẹ̀ sí sọ kí n ta fẹ́ analyse ẹ̀, ó dìgbà tá a bá tún ṣe tán.
Ọkọ mi sílẹ̀.
Nǹkan tí lẹ́gbàá ṣe yìí sì yìí.
Last King ń jẹun lọ́wọ́.
Ká ní Láyọ̀ wà available sí ni gbogbo show tí lẹ́gbàá ṣe yìí sí, Láyọ̀ á ti bá wa kọ́ tiẹ̀ kọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni, àti miss Láyọ̀, àmì sí Láyọ̀, àmì sí Láyọ̀.
Á ti bá wa kọ́ tiẹ̀, á ti bá wa debunk irọ́ ọ̀yẹ́ olójú dúdú. Mo miss eyebrow ẹ̀ tí Láyọ̀ má bá mi fà fún yẹn.
Àmì sí ẹ̀.
Mo miss eyebrow yẹn. Láyọ̀ á ti bá mi fà á lé lórí. Ó dàbí Ṣàngó lọ́jọ́ Sunday tó ṣe show. Àfi bí Ṣàngó. Mo wo títí báyìí, mo ní, "At this your age," mo ní wo bóyá rí.
Láyọ̀ á ti bá wa design ẹ̀ àti ilẹ̀kùn àti gbogbo ẹ̀ àtọ̀run.
Ó mú Ó mú ọtọ gele wèrè táwọn ọmọ Gen Z gan wọn lè gbé sórí, ó gbé sórí.
Ẹ wo mọ́mi Àbíkẹ́ communication tó bá múra tó bá ẹ̀ wọ́n look sweet and sexy.
Sister Yetunde Doyin Ìṣọ̀lá, mo kí gbogbo yín.
Àní kó yé mú extra extra large mọ́, máa mú medium, máa mú medium.
Ẹ jẹ́ ká bọ́ Ẹ jẹ́ ká bọ́ sórí another topic o.
Sórí ó sọ̀rọ̀ ẹ̀ darúgbó.
Ẹ jẹ́ ká bọ́ sí another topic o.
Ó sọ̀rọ̀ ẹ̀ darúgbó.
Ṣé ká bọ́ sí another topic àbí kẹ́ máa sì sọ̀rọ̀ yín lọ? Ṣé ká bọ́ sí another topic?
Ó yẹ change.
Ẹ̀hẹ́n, a ti sọ láti bẹ̀rẹ̀.
Ìyá àbèjì ló ṣe kókó sèmi. Bàbá rẹ tó ń fòbù ẹ̀ ṣòfò òun ló mọ̀. Ẹ sọ̀rọ̀ ìyá àbèjì jàre.
So ẹ máa silent báyìí o, ẹ jọ. So taba ó dìgbà taba tó analyse ẹ̀ tán, tẹ́ bá sì fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kó tó di pa à ń play kínní. Taba ti play, taba ti ń play, àní lè dúró. So now, tẹ́ bá sì fẹ́ sọ̀rọ̀ sí, àyè sì wà o, ká tó bu ọnú mọ́tò yẹn o, àyè sì wà o. Going, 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 it's okay. Ó yá. Ẹ jẹ́ ká gbọ́ kò gbèrègbè.
Mummy, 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 godmother kọ̀ọ̀kan tá a máa ń sọ yẹn, Ọlọ́run ní jẹ́ kí kọ́kọ́ ṣe ẹnì kankan nínú wọn, ẹ̀mí wọn á gùn fún ẹ. Tó bá jẹ́ ẹ̀kọ́ nínú wọn nìkan ṣe lánàá, irú show tó ṣe yẹ kọ́ ló máa ṣe Dorcas. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Tó bá jẹ́ kan nínú wọn nìkan ṣe, irú show tó ṣe lánàá yẹn kọ́ ló máa ṣe. Tó bá kò wọ́n pé o kò fẹ́ máa jáde, o fẹ́ máa reply àwọn haters, àwọn nǹkan tó ń sọ ló fẹ́ máa react sí, wọ́n sọ ẹ́ di, wọ́n jẹ́ káwọn èèyàn kó máa fi ojú nǹkan míì tí ò ṣe, á jẹ́ kó máa fi ojú nǹkan míì wò ẹ́.